Wa bàbá.
Olúwa, Olúwa,
Olúwa. Ayérayé.
Ọlọ́run mi láti pilẹ̀ṣẹ̀ wá.
Olúwa, Olúwa, Olúwa wa. Olúwa, Olúwa, Olúwa wa. Ìwọ lọ́lọ́run mi láti pilẹ̀ṣẹ̀ wá. Bàbá mi.
Olúwa,
Ẹ ṣé, ẹ ṣé gan-an.
Olúwa wa, ìwọ lọ́lọ́run mi láti pilẹ̀ṣẹ̀ wá.
Mo kí gbogbo àwa ọmọ Ọlọ́run tí ẹ ń tẹ́tí sí mi níbikíbi tí ẹ lè wà ní àkókò yìí láti máa gbọ́ ìwàásù tí ó ń jáde sí wa ní àárọ̀ yìí. Mo gbàdúrà fún wa wípé agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù yóò ṣe iṣẹ́ agbára nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bíbélì ti sọ wípé ọ̀rọ̀ tí ẹ̀yin ń gbọ́ ni ìyè ni, àìkú sì ni pẹ̀lú. Bíbélì náà ló tún fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó gbà wá sílẹ̀ kúrò nínú ìparun. Májẹ̀mú ọ̀rọ̀ yìí tí ọ̀run ti dá pẹ̀lú ayé ẹnìkọ̀ọ̀kan wa májàra nínú ayé wa láàárọ̀ yìí. Ọ̀rọ̀ Ọlọ́run yóò bẹ̀ ayé wa wò. Gbogbo ìpinnu ọ̀tá lórí ayé wa yóò di asán. Ọ̀rọ̀ Ọlọ́run yóò jẹ́ ìyè àti àìkú nínú àgọ́ ara wa. Gbogbo ara kíkú wa, Ọlọ́run ọ̀run yóò sọ di alààyè. Gbogbo ohun tí ọ̀tá ròyìn pé òun ti ṣe àṣeparí lé wa lórí, Ọlọ́run yóò sọ wọ́n di asán. Bẹ́ẹ̀ ni ìpinnu Ọlọ́run fún ayé wa yóò tẹ̀síwájú láìsí ìlérí fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, mo kí wa púpọ̀ púpọ̀ fún ìsinmi ológo ti òní. Ọ̀rọ̀ Ọlọ́run tí ó ń tọ̀ wá wá ní àárọ̀ yìí ni a fi sí abẹ́ àkọlé tí a pè ní òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀. Òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀. Gbogbo wa la mọ̀ tí wọ́n pè ní òkúta. Gbogbo wa ni a mọ̀ ohun tí wọ́n pè ní ọ̀mọ̀lé. Ẹ̀rí mi ò kì í ṣe ọ̀mọ̀lé, ṣùgbọ́n mo fẹ́ràn pé kí n máa wo àwọn iṣẹ́ tí ọ̀mọ̀lé bá ń ṣe láti bí 30 ọdún sẹ́yìn síbi tí a wà yìí. Bóyá ni a ṣe rí ọdún kan tó jẹ́ wípé mi ò ní oore ọ̀fẹ́ láti ṣe àbójútó ilé tí wọ́n ń kọ́. Ohun tó sì ń pè ní òkúta igun ilé. Ẹ̀rí Bíbélì sọ wípé òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, ó ní òun ló wá di gbùngbùn ilé, òun gan ló wá di pàtàkì ogun ilé. Ìyẹn ni pé àwọn olóyìnbó lè pè ní pillar, àwọn ènìyàn lè pè ní cornerstone. Oríṣiríṣi nǹkan ni a lè pè, ṣùgbọ́n tí a ń sọ ni pé ẹ̀rí òkúta igun ilé òun ló ṣe pàtàkì, òun ló gbé ilé ró. Ṣùgbọ́n ní ìgbà mìíràn tí a bá ń kọ́ ilé, a lè kọ́ sílẹ̀ lákọ̀ọ́kọ́ kí a fi sílẹ̀, kí a má fi pílà sí, tàbí kí a yọjú pílà sílẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá dé ìkóríta kan, a ó rí wípé yóò di dandan wípé kí a gbé pílà yẹn dìde. Láì jẹ́ bẹ́ẹ̀, ilé náà kò ní lè tẹ̀síwájú. Tí a bá sì fi agídí mú tẹ̀síwájú, gbogbo rẹ̀ yóò di wíwó. Ẹgbọ́n mọ́mí àti dáàdì, ọ̀rọ̀ Ọlọ́run tí ó ń jáde láàárọ̀ yìí, oríṣi àwa ènìyàn méjì ni ọ̀rọ̀ náà jáde sí. Àwa àkọ́kọ́ tí ó jáde sí ni àwọn ọ̀tá ìhìnrere, àwọn ọ̀tá ìjọ Ọlọ́run, àwọn ọ̀tá ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọ̀tá àwọn ọmọ Ọlọ́run. Torí pé ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé lọ́wọ́lọ́wọ́ ó jẹ́ ìbànújẹ́ gidigidi fún àwọn ẹni ẹ̀mí. Nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ abàmì tó ń ṣẹlẹ̀, bí àwọn èèyàn ṣe ń fi ẹnu tẹ́ńbẹ́lú ìpè Jésù Kristi lórí àwọn ènìyàn, bí wọ́n ṣe ń fi ẹnu tẹ́ńbẹ́lú ìjọ Ọlọ́run, bí àwọn kan ti sọ ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run di yẹ̀yẹ́, wọ́n ti sọ di ohun àmúṣeré, ohun àmúrẹ́rìn, ohun àmúpẹ̀gàn. Ẹ̀rí ìṣẹ̀lẹ̀ aburú ni eléyìí jẹ́. Ó jẹ́ ohun burúkú púpọ̀ wípé àwọn tí a pè ní ènìyàn Ọlọ́run ni àwọn kan sọ di ẹni yẹ̀yẹ́, ẹni yẹpẹrẹ, ẹni tí wọ́n bu ẹnu àtẹ́ lù, ẹni tí wọ́n sọ̀rọ̀ òdì sí lójoojúmọ́. Ìjọ Ọlọ́run ń kọ́, eléyìí tí ẹ̀ wá lágbára púpọ̀. Àwọn ènìyàn tí ẹ̀ fẹ́ gbọ́ nípa ìjọ Ọlọ́run mọ́, wọ́n á máa sọ̀rọ̀ òdì sí ìjọ Ọlọ́run. Wọ́n ti gbàgbé ìlérí Jésù Kristi pé òun ò ní jẹ́ kí isà òkú kan kí ó borí ìjọ rẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí tó tiẹ̀ tó wá burú jù ni wípé àwọn apanisowó, àwọn ẹni ìkà, ẹni ibi, wọ́n tiẹ̀ ti sọ ilé Ọlọ́run, wọ́n ti sọ di ibi ojúbọ tiwọn. Wọ́n débi wípé a kò lè sọ ìyàtọ̀ láàárín àwọn ìránṣẹ́ Ọlọ́run mọ́ àti ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tàbí ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ èké. Nítorí pé iṣẹ́ ìránṣẹ́ ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ó rọrùn Fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti ṣe àdàmọ̀dì rẹ̀, torí pé ohun tó sáà nídìí náà ni wípé kó o gbé tie sí, tàbí pé o tẹ̀ tún lè lọ tẹ̀síwájú kó o lọ rán cassock, kó o sì gbé kọ́là sí, ìwọ náà kó o sì gbé signboard síwájú ilé òrìṣà, kó o sọ wípé ìjọ Ọlọ́run ni. Nítorí pé iṣẹ́ ìránṣẹ́ àti ìjọ Ọlọ́run, ẹ̀rí ó rọrùn fún àwọn àdàmọ̀dì ènìyàn, àwọn afòkùnkùn bojú ṣèkà, ó rọrùn fún wọn láti ṣe àdàmọ̀dì rẹ̀ débi wípé a kò mọ òtítọ́ mọ́, a kò mọ eléyìí tó bẹ̀. Síbẹ̀ náà, èmi gbàgbọ́ wípé ìjọ Ọlọ́run ni ìjọ Ọlọ́run yóò máa jẹ́. Àwọn ènìyàn wọ̀nyí tí ó ń bọ orúkọ Ọlọ́run jẹ́, tí wọ́n ń borúkọ ìjọ Ọlọ́run jẹ́, tí wọ́n ń borúkọ ìránṣẹ́ Ọlọ́run jẹ́, wọ́n kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ohun tí Ọlọ́run rán iṣẹ́ yìí sí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ti wá kó ìjọ Ọlọ́run papọ̀, wọ́n kó àwọn ìránṣẹ́ Ọlọ́run papọ̀, wọ́n mọ̀ wípé kò lè ṣe kí ohun ìkọ̀sẹ̀ má wá. Bíbélì sọ pé ègbé ni fún ibi tí ohun ìkọ̀sẹ̀ náà ti jáde. Kò lè ṣe kí ìdàrúdàpọ̀ má wáyé, ṣùgbọ́n ẹni tó fi ẹnu ẹ̀ kọ, ẹni tó sì ọ̀rọ̀ sọ sí ìránṣẹ́ Ọlọ́run, ẹni tó sọ ọ̀rọ̀ òdì sí ìjọ Kristi, ẹni tó sọ ọ̀rọ̀ tó lòdì sí àwọn ọmọ Ọlọ́run, Bíbélì sọ pé kò lè ṣe kí ohun ìkọ̀sẹ̀ má ó ní, ṣùgbọ́n ègbé ni fún tiẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí oníkálukú bá sì sọ, gbogbo rẹ̀ ni a ó fi ṣe ìdájọ́ fún ayé ẹnì kọ̀ọ̀kan. Eléyìí ni Ọlọ́run ṣe ní pé kí n ṣe kìlọ̀kìlọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde sí wa láàárọ̀ yìí. Gbogbo àwọn ọ̀tá ìhìnrere, gbogbo àwọn alátakò ìjọ Kristi lórílẹ̀‐èdè àgbáyé pátápátá, pé sọ pé bí ó ti wù kó rí, wọ́n máa di ẹni ìjákulẹ̀. Gbogbo ìlépa wọn, gbogbo ìsọ̀rọ̀ òdì wọn, gbogbo ẹ̀ ló máa já sásán. Bíbélì sọ wípé ẹ kó ara yín jọ papọ̀, ó ní a ó fọyín ká túútú, ó ní ẹ di ìmọ̀ náà, ṣùgbọ́n kì yóò lè dúró. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run ló jáde síbẹ̀ pé bó ti wù kí àtakò kó pọ̀ tó fún ìjọ Ọlọ́run, bó ti wù kí àtakò kó pọ̀ tó fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, ẹ̀rí láàárín òkùnkùn biribiri ayé, ìmọ́lẹ̀ yóò tàn jáde. Bí òkùnkùn bá ṣe lágbára tó, bẹ́ẹ̀ ni yóò sọ bí ìmọ́lẹ̀ Ọlọ́run náà ṣe máa lágbára tó. Bíbélì dẹ̀ sọ fún wa o, torí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ òdì, tó ń sọ̀rọ̀ àlùfàṣà, tó ń sọ̀rọ̀ yẹ̀yẹ́, tó ń sọ̀rọ̀ ẹ̀gàn sí ìjọ Ọlọ́run, sí ìránṣẹ́ Ọlọ́run, sí àwọn ọmọ Ọlọ́run, kì í ṣe wípé bóyá wọn ò ní oore ọ̀fẹ́ láti mọ ìyàtọ̀ díẹ̀, ṣùgbọ́n ó wù wọ́n láti kó gbogbo àwọn ènìyàn Ọlọ́run papọ̀ kí wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́. Torí Bíbélì sọ wípé nípa èso wọn a ó fi mọ̀ wọ́n. Tó bá jẹ́ ẹni ẹ̀mí, tó bá rí ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, wàá dá mọ̀. Tó bá jẹ́ ẹni ẹ̀mí, tó bá rí ìjọ Ọlọ́run tòótọ́, ẹ̀mí mímọ́ yóò jẹ́rìí nínú ẹ wípé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni èyí ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ ìkà, àwọn apanijayé, ló jẹ́ wípé ìjọ Ọlọ́run ni wọ́n ń lò láti fi ṣe ìkà wọn. Ẹ̀rí láìpẹ́ ya tiẹ̀ gbọ́ nípa ẹnìkan tó jẹ́ wípé wọ́n pa ìránṣẹ́bìnrin kan sínú ìjọ Ọlọ́run. Ẹ̀rí nígbà tí wọ́n pa sínú ìjọ Ọlọ́run tán, wọ́n sì lọ sọ fún àwọn agbófinró wípé ìránṣẹ́ Ọlọ́run ló rán wọn. Ìránṣẹ́ Ọlọ́run ó dùn purọ́ mọ́, ìjọ Ọlọ́run ó dùn purọ́ mọ́, ẹ̀rí àwọn ènìyàn Ọlọ́run wọ́n dùn purọ́ mọ́. Káwá gbà wípé àyẹ̀wò òkú tí wọ́n ṣe kò fi hàn wípé obìnrin yìí wípé kò lóyún, báwo ni ìránṣẹ́ Ọlọ́run yìí ó ṣe lè lu àlùyọ? A jẹ́ wípé ó kú ikú tí kò mọ́wọ́ tí kò mẹsẹ̀. Ẹ jẹ́ ká kíyèsára, gbogbo ẹ̀yin tí ẹ ti sọra yín di ọ̀tá ìhìnrere, gbogbo ẹ̀yin tí ẹ ti sọra yín di agbọ́ ìsọ̀ yìí lórí ìjọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹnu yín kò ní ìdádúró, kò ní kọ́kọ́rọ́ láti sọ̀rọ̀ òdì sí àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ kíyèsára, nítorí pé láìpẹ́ a ó ṣe ìdájọ́ oníkálukú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ti ẹnu rẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni ìdàkejì àwọn ènìyàn tí Ọlọ́run rán mi sí lónìí náà ni àwọn ọmọ Ọlọ́run fúnra lára wọn, àwọn ìjọ Ọlọ́run tòótọ́ lórílẹ̀‐èdè àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí ọ̀run pè. Ọ̀rọ̀ Ọlọ́run jáde sí mi ó ní yìí wípé ẹ jọ̀ọ́, mọ́mí àti dáàdì tí ó ń gbọ́ mi láti ilé, ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde ní ìkìlọ̀ kan náà tí Jésù Kristi ti kìlọ̀ fún ìjọ Símínà nínú ìwé Ìfihàn orí 2 láti ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 11. Ẹ̀rí Ọlọ́run kìlọ̀ fún ìjọ Símínà láàrin àwọn ìjọ méje. Ìjọ Símínà jẹ́ ìjọ kan láàrin ìjọ méje tí Jésù Kristi sọ ọ̀rọ̀ pàtàkì fún. Kí ni Jésù Kristi sọ? Jésù Kristi sọ wípé ó ní sí áńgẹ́lì ìjọ Símínà ni èmi kọ̀wé. Ó ní èmi rí iṣẹ́ ọwọ́ yín, mo rí iṣẹ́ ọwọ́ ìwọ ìjọ Símínà. Ó ní mo rí wàhálà tí ò ń là kọjá, mo sì rí àìní àti òṣì eléyìí tí Òun là kọjá, tí òun bá yí, gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run náà ṣe ń bá àìní, òṣì àti wàhálà tó ń bá yí ní àkókò yìí, gẹ́gẹ́ bí àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe ń la rògbòdìyàn tàbí wàhálà. Olúwa sọ pé òun rí ẹ, Olúwa sọ pé òun ti rí iṣẹ́ ẹ, òun rí tó ń là kọjá. Ó ní ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé ayé pè ọ́ ní òtòṣì, ó ní ṣùgbọ́n òun mọ̀ yìí pé ọlọ́rọ̀ ni ẹ́. Ó ní má ṣe bẹ̀rù ohun tí wọ́n máa ṣe fún yín, má ṣe bẹ̀rù ìyà tí wọ́n máa fẹ́ fi jẹ yín, nítorí pé wọ́n tilẹ̀ máa gbé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, wọ́n gbé sí ọgbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ yóò wọnú wàhálà fún ọdún 8, ọdún 10. Ẹ̀rí kí ni Bíbélì ń sọ fún wa níbí ni pé ọ̀pọ̀lọpọ̀ yóò jìyà ohun tí ò mọ́wọ́ mẹsẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni a ó kẹ́gàn ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni a ó sọ̀rọ̀ òdì sí. Bíbélì sọ pé ẹ má ṣe bẹ̀rù wọn. Ó ní ẹ dúró gangan gẹ́gẹ́ bí ẹni òtítọ́ nínú ìhìn rere títí di ojú ikú. Ó ní ẹnikẹ́ni tí ó bá lè borí, ó lóun ló máa fún ní adé ayọ̀ eléyìí tóun ti ṣètò fún àwọn aborí. Ó ní ẹni tí ó bá ní etí kí ó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn Ọlọ́run tó ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́, Bíbélì ń sọ, ẹ̀rí, ó sọ fún wa wípé kí a dìde gìjà ní àkókò yìí, kí a tan ìmọ́lẹ̀ wa kí gbogbo ayé kó rí. Pé sọ pé àwa ní ìmọ́lẹ̀ tí a tàn sí orí òrùlé tí ò gbọ́dọ̀ farasin. Ẹ̀rí, mọ́mí àti dádì, àkókò yìí gan ló yẹ kí a jẹ́ kí àwọn èèyàn kí ó mọ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Àkókò yìí gan ló yẹ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí a dìde, kí a fi ìmọ́lẹ̀ wa gẹ́gẹ́ bí ẹni tí Kristi ti fi ẹ̀jẹ̀ àfihàn fún ayé nínú ìwà wa, nínú ìṣe wa, nínú okòwò wa, nínú ọ̀rọ̀ sísọ wa. Ẹ̀rí, ní àkókò yìí a kò gbọ́dọ̀ wà lára àwọn tó jẹ́ wípé wọ́n máa sọ gbọ́ sọ yìí tàbí tí wọ́n máa bá wọn ka oyè òkú tó kú tàbí oyè àwọn tó ń ṣàìsàn, bí kò ṣe wípé kí a dojúkọ ohun tí ẹ̀mí mímọ́ Ọlọ́run tó ń darí wa láti ṣe. Bíbélì sọ wípé iye àwọn tí a bá ń ti ọwọ́ ẹ̀mí ṣe amọ̀nà, àwọn ni ọmọ Ọlọ́run. Ẹ gbọ́ sà, ẹ gbọ́ mà. Níwọ̀n ìgbà tí Jósẹ́fù, ẹ̀rí, ẹni tí ó ní ìran ibi tó ń lọ, tó jẹ́ pé wọ́n gbógun tì í, àwọn ẹ̀gbọ́n rẹ̀ dìde, wọ́n gbógun tì í, wọ́n gba aṣọ aláràbarà tó wọ̀ lọ́rùn ẹ̀, wọ́n kì í sínú ẹ̀jẹ̀. Èmi ò mọ nǹkan tí wọ́n lè máa ṣe sí ọ, kò yẹ kó dùn ẹ́, kò yẹ kó jẹ́ ọ tuntun. Ẹ̀rí, wọ́n gba aṣọ aláràbarà lọ́rùn Jósẹ́fù, wọ́n kì í sínú ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n, ẹ̀rí, nígbà tí Jósẹ́fù tún dé ilé Pọ́tífárì, aṣọ yìí náà ni wọ́n tún gbà. Ohun tí Sàtánì náà wá lákòókò yìí náà ni láti bà wá ní ìwà jẹ́, láti bà wá lórúkọ jẹ́, láti sọ wá di ẹni ẹ̀gàn, láti sọ wá di ẹni tí gbogbo ayé yóò máa fi ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n Bíbélì sọ wípé ní atúniṣe ti túniṣe tán kí abanijẹ́ ó tó dé. Wọ́n nígbà tí abanijẹ́ sì dé, ó ló bá mi lọ́wọ́ àtúniṣe. Ẹ gbọ́ sà, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé èrò ní pé ìjọ Ọlọ́run yóò ṣubú, tàbí èròǹgbà ọkàn yín ni wípé kí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan di ẹni yẹ̀yẹ́. Ẹ gbọ́ sà, Bíbélì sọ wípé ó ní ọ̀tá mi má yọ̀ mí, bí mo bá ṣubú màá dìde. Ẹ tún gbọ́ sà, Bíbélì sọ wípé nígbà méje ni olódodo ṣubú. Ó ní gbogbo ìgbà méjèèjì yẹn ni Ọlọ́run sì ṣetán láti gbé e dìde padà. Bíbélì sọ pé kò sóhun ìjà kan tí a fi dojúkọ wá tí yóò ràn wá. Ó ní bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó bá ìdè sí wa ní ìdájọ́, ó ní ni a máa dá lẹ́bi. Ẹ gbọ́ sà, tó bá jẹ́ wípé Joseph kò kú sí ọgbà ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni Joseph kò sì sọnù gbàdá, mo mọ̀ dájú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé àwa náà a ò lè kú sọ́gbà ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni a lè kú sílẹ̀ ìgbèkùn, wípé Ọlọ́run ọ̀run yóò jà fún wa ní gbogbo àkókò. Nínú ilé, nínú túbú la wà, Ọlọ́run yóò gbé wa jáde kúrò padà kúrò nínú túbú. Bóyá wọ́n ti tà wá fáwọn, Ọlọ́run mọ ohun tí ó ṣe tí ó fẹ́ rà wá padà. Ẹ̀rí, bóyá o sì wà lára àwọn tó wà nílé Pọtifárì lọ́wọ́lọ́wọ́ tí wọ́n fi ìlọ̀kulọ̀ ọlọ́, o ò gbọ́dọ̀ gbà, o ò gbọ́dọ̀ tẹríba fún wọn, o ò gbọ́dọ̀ gbà ẹ̀ lọ ẹ́, wọ́n fi dòdò lọ ẹ́ kó o má bàa lè sọ òdodo mọ́. O ò gbọ́dọ̀ gbà, o ò gbọ́dọ̀ tẹríba fún. Ẹ̀rí, bóyá ọ̀rọ̀ tiẹ̀ dàbí ti Dáníẹ́lì, ẹni tí jẹ́ pé wọ́n dúnkùkù àti jù sínú ihò kìnìún. Tí Dáníẹ́lì ò bá kú sí ihò kìnìún, ó dá mi lójú wípé Ọlọ́run ọ̀run tí kò yí padà lánàá, lónìí àti tí láéláé, ó ṣetán láì tó rán áńgẹ́lì rẹ̀ lẹ́ẹ̀kan sí láti gbà í sílẹ̀ kúrò nínú ihò kìnìún. Tí Ọlọ́run kò bá fi àyè gba iná ìléru láti jó Hébérù mẹ́ta, Sádraki, Mesaki àti Abednego, èmi gba Ọlọ́run gbọ́ wípé nínú ìrìn àjò ẹ láti àárọ̀ yìí lọ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà, ǹjẹ́ o mọ̀ pé iná ayé kan kò lè jó ẹ, bẹ́ẹ̀ ni ìpinnu ọ̀tá kan kò lè ṣẹlẹ̀ ọ lórí. Iná kíná tí wọ́n bá dá kò lè ràn ẹ́, nítorí wípé Ọlọ́run tiwa gan ni iná ajónirun, iná ju iná lọ. Ẹ̀rí, nígbà tí wọ́n fi iná ìléru tí wọ́n fi halẹ̀ mọ́ Sádraki, Jésù Kristi wọ inú iná láti lọ gba àwọn tirẹ̀. Ọlọ́run sì ń gbàyàn títí di òní.
Àwọn tó fẹ́ sin Ọlọ́run bíi tìgbàanì ni a ò rí mọ́. Tó ìwọ náà bá lè dìde gìjà lákòókò yìí, mo fi dá ọ lójú pé òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun ló máa di gbòǹgbò igun ilé ní ìkẹyìn. Àwa tí wọ́n sọ yìí pé wọ́n fẹ́ gbóhùn wa, àwa náà ni wọ́n máa sọ yìí pé ẹ jọ̀ọ́ ẹ wá sọ̀rọ̀, torí pé láìpẹ́ owó máa kùnà, láìpẹ́ oògùn gbogbo nìṣe, oògùn tí wọ́n lò nílé ìwòsàn ó máa kùnà. Ibi tó máa kùnà ní ilé Ọlọ́run, ibi tó máa kùnà ní àwọn ìránṣẹ́ Ọlọ́run, ibi tó máa kù ní àwọn wòlíì ló máa kù tí a máa sáré lọ bá. Nígbà tó bá dé ìkóríta kan, oníkálukú yóò padà sí ìjọ rẹ̀, oníkálukú yóò padà sí ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run, oníkálukú yóò padà sí iwájú pẹpẹ Olódùmarè. Ẹgbọ́n sà, ẹgbọ́n mà, Hẹ́rọ́dù ó dìde ní ọjọ́ kan gìjà, ó ní dandan àfi tóun bá pa Jésù Kristi Olúwa. Ó lépa rẹ̀, ṣùgbọ́n ẹ̀rí bó ti lépa tó kò rí ṣe, nítorí pé a ò fún ṣe títí Jésù Kristi fi parí iṣẹ́ ẹ̀, a ò rí fi ṣe ohunkóhun. Bẹ́ẹ̀ náà ni mò ń sọ fún alẹ́ ni níwọ̀n sì ń gbénu Jésù, tí Jésù sì ń gbénu ẹ, ò lè ṣe é rí pa. Ọwọ́ ayé kan ò lè ka ọ, bí wọ́n dẹ pàkúté kan kò lè ràn ọ́, kò lè mú ọ, bí wọ́n gbẹ́ kòtò fún ẹ, ò lè jìn sí, bí wọ́n dẹ pàkúté fún ẹ kò lè rí ẹ mú. Ṣe nítorí pé iṣẹ́ ọjọ́ kẹta lásán nìyẹn. Nígbà tó Ọlọ́run dá wa, ó ti fi wá sí olórí lórí ohun gbogbo. Ó ní pé kán máa tẹ, wọn ò ní ipá kan láti fi borí ẹ. Gbọ́sà, wọ́n pògèdè sí ẹni. Agbára ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó sọ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá. Bẹ́ẹ̀ sọ pé ní àìtìkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nípasẹ̀ ìlàdá gbogbo lẹ́yìn rẹ̀ a kò sì dá òmíràn mọ́. Ọ̀rọ̀ mìíràn tó yàtọ̀ sí ọ̀rọ̀ àgbélébù kò lè nípa lórí ayé ẹ. Gbọ́sà, mo tún kà nípa Mósè nínú ìwé mímọ́. Ẹ̀rí ọba Fáráò ó lépa ẹ̀mí ẹ̀ láti pa, ṣùgbọ́n ó ṣe lépa tó, ó lé e títí tó fi dé etí òkun pupa. Mọ̀ọ́gbà tí wọ́n dé etí òkun pupa, Ọlọ́run fi ìpínyà sí àárín àwọn méjèèjì. Ẹ̀rí òkun gbé Fáráò àti àwọn ọmọ ogun ẹ̀, ó gbé wọn mì nígbà tí Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá sí ojú ọ̀nà ibi tí wọ́n ń lọ. Bẹ́ẹ̀ náà ni mò ń sọ fún àwa náà wípé ẹ jẹ́ ká dìde gìjà. Àkókò ti dé tán tó jẹ́ wípé ìjọba Ọlọ́run nìkan ni yóò darí ohun gbogbo lórílẹ̀‐èdè ayé. Gbogbo àwọn alágbára òkùnkùn nínú ayé tí wọ́n ti múra gangan wípé a ó dojú ìjà kọ ìjọ Ọlọ́run, Bíbélì sọ pé ẹni tó bá kọlù wá yóò fọ́ túútú, ẹni tí a bá kọlù yóò lọ̀ lùúlú. Gbọ́sà, Bíbélì sọ pé ẹ má ṣe fọwọ́ kan ẹni àmì òróró mi, ó ní ẹ má sì ṣe wòlíì mi ní ibi. Torí pé Bíbélì sọ nínú ìwé Hósíà orí 12 ẹsẹ̀ 13, ó nípasẹ̀ wòlíì ó ní a mú Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ ìgbèkùn, nípasẹ̀ wòlíì ni a fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Títí di òní, orílẹ̀-èdè tó bá tako Ọlọ́run, orílẹ̀-èdè náà kò lè gbérí. Ènìyàn tó bá tako Ọlọ́run tàbí tó tako ilé Ọlọ́run tàbí tó tako ìjọ Ọlọ́run tàbí tó tako ọmọ Ọlọ́run tàbí tó tako ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀rí ó fira rẹ̀ rèé, ó fira rẹ̀ gẹ́gùn. Torí pé a ti kọ́ nípa tiwa wípé ẹni tó bá fi wá ré, a ó fi ré dandan ni. Ẹni tó bá sì súre fún wa, òun náà di ẹni ire. Ẹgbọ́n sà, ẹgbọ́n mà, àkókò ti tó tó yẹ ká fi hàn fún ayé, nítorí wípé a ti kọ ìwé rẹ̀. Pétérù ni wọ́n béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ nínú ìwé ìṣe àwọn Àpọ́sítélì orí 4, lẹ́yìn ìgbà tí a ti ọwọ́ rẹ̀ gbé ọkùnrin arọ láti inú ìyá ẹ̀ dìde. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé nípa báwo ni eléyìí ṣe rí bẹ́ẹ̀? Ó sì sọ fún wọn wípé ó ní ẹ má wò wá gẹ́gẹ́ bí ẹni ìyanu, pé àwa la mọ̀ ọ́n ṣe, àwa lẹ́nìkan tí ń gbé inú wa ni, ẹni tí ń gbé inú wa lójú ẹni tí ń gbé inú ẹni tí ẹ̀yin kọ̀ sílẹ̀, ẹni tí ẹ̀yin kàn má àgbélébù, ẹni tí ẹ sin, ẹni tó jíǹde kúrò ní ìtọ̀ òkú ní ọjọ́ kẹta, òun ni ẹni tí ó gbé ọkùnrin arọ yìí dìde. Ó ní kò sí orúkọ mìíràn ní abẹ́ ọ̀run tí a fi lè gba ènìyàn là bí kò ṣe Jésù Kristi, orúkọ Jésù Kristi. Nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 5 sí 9, ó ní a ti gbé orúkọ náà ga gidigidi pé ní orúkọ Jésù Kristi gbogbo ekún ni yóò máa wólẹ̀. Ẹ gbọ́ sà, ẹ gbọ́ mà, bó ti wù kí ayé kó gbọ́n tó, bó ti wù kí olóṣèlú kó lágbára tó, bó ti wù kí wọ́n fi ìjọ sínú ìdè lónìí tó, ohun tí mo mọ̀ ní wípé lọ́la ó di dandan wípé ìjọ Ọlọ́run yóò dìde. Bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́ Ọlọ́run yóò dìde padà, a ó gba ipò wa padà. Gbogbo àwa tó jẹ́ pé wọ́n ti gba ipò wa lọ́wọ́ wa, ẹ jẹ́ ká dìde kí a gba ipò wa padà. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, ìpinnu Ọlọ́run fún iṣẹ́ tí ọ̀run gbélé wa lọ́wọ́ kò ní ṣaláìṣẹ. Bí ayé àti ọ̀run kọjá lọ, kí ń nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ìjọba ń dìde, ìjọba ń ṣubú, bẹ́ẹ̀ ni ìjọba tí Ọlọ́run wà títí láéláé. Lónìí mo lo àkókò yìí láti pe gbogbo àwa ènìyàn Ọlọ́run. Mo ń pè wá sí ìpè tuntun, ìpèníjà tuntun. Mo ń pè wá sí àyípadà tuntun. Mo ń pè wá sí àdúrà tuntun, ààwẹ̀ tuntun, Ìgbé ayé tuntun eléyìí tí àwọn ènìyàn yóò rí, tí ọ̀run gan yóò fún wa ní àtìlẹ́yìn lé lórí, tó jẹ́ pé gbogbo ìlépa àwọn ènìyàn ibi láyìíká wa yóò fi já sásán tí wọn ó kì í ka àbámọ̀ bọ̀nu. Mo ń lo àkókò yìí láti gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan. Bóyá o wà níbẹ̀, ayé ti kọ̀ ẹ́ sílẹ̀, ayé sọ wípé kò sí bó sì jẹ́. Èmi sọ fún ẹ wípé òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun ló máa di igun àárín gbùngbùn igun ilé. Òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀. Nínú ìwé Onídàájọ́ orí 11, yóò sọ nípa ọkùnrin kan tí a pè ní Jẹ́fta. Àwọn fámílì, àwọn ìdílé ẹ̀, wọ́n lè dànù, wọ́n láwọn ò fẹ́ rí, wọn ò fẹ́ rí wọn náà. Àbọ́kọ̀ ẹ ní pé kó máa lọ, ọkọ̀ ẹ lé ẹ dànù. Gbọ́ bí mo ṣe sọ, jáde kúrò nílé mi ni, kì í ṣe jáde kúrò ní ayé. Ẹ̀rí Ọlọ́run ò tí ì parí pẹ̀lú iṣẹ́ tó ń ṣe pẹ̀lú ayé ẹ. Bóyá ọ̀gá ilé iṣẹ́ ló lé ẹ dànù nítorí ogun tó wà níta. Ẹ̀rí jáde kúrò nílé iṣẹ́ mi ni, ọ̀nà ńlá ló ṣí sílẹ̀ fún ẹ yẹn. Ìwọ náà padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Olúwa, ìgbésẹ̀ wo ló kù tí mo fẹ́ gbé? Láńlọ́ọ̀dù ló lé ẹ jáde ni. Èlé jáde kúrò nílé mi kì í ṣe jáde kúrò láyé. Ìwọ náà ń donílé lọ nìyẹn. Ọ̀run tiẹ̀ lọ síbi tí ìwọ náà ti máa kọ́ ilé tiẹ̀. Bóyá ẹnìkan tó jẹ lówó, òun ló ń fi ẹ́ lákàlàkà. Láìpẹ́ láì jìnnà, gbọ́mọ́mí àti dádì, ìwọ náà ń bọ̀ wá dẹni tí ó máa yáni lówó. Ẹni tó yáwó lọ́wọ́ ẹ̀ léni, ó ń bọ̀ wá tọrọ lọ́wọ́ ẹ̀ lọ́la. Báyìí ni májẹ̀mú Olúwa sọ. Àsọtẹ́lẹ̀ Olódùmarè ni èyí, ó sì máa ṣẹ nínú ayé ẹ. Ó wà ń bẹ̀, ó ń sunkún ọmọ, ó máa bímọ láìpẹ́. Ẹ̀rí, ó wà ń bẹ̀, ó mọbi tó fẹ́ yà sí, ò níṣẹ́, ó lọ́nà àtijẹ àtimu. Ìwọ tẹ́bí ń pa lẹ́ni, gbọ́mọ́mí àti dádì, ó máa jẹ àjẹyó lọ́la. Bẹ́ẹ̀ ló sì máa rí. Wàá jẹ àjẹyó, wàá jẹ àjẹsẹ́kù, wàá tún fáwọn ènìyàn bẹ́ẹ̀ láti lọ kọ́lé ọmọ aláìní. Bẹ́ẹ̀ ló máa rí fún ẹ. Ẹ jẹ́ ká gbàdúrà. Bí Olúwa ti ń bẹ tẹ́ẹ̀mí ẹ̀ ń bẹ, nígbà tá a bá máa padà ríra ní ọ̀sẹ̀ tó ń bọ̀, májẹ̀mú àsọtẹ́lẹ̀ ìránṣẹ́ Ọlọ́run yóò ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ nínú ayé ẹ. Ọwọ́ Olódùmarè kó máa bá ẹ lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Wàá rọ́wọ́ Ọlọ́run, ìpinnu Ọlọ́run á ṣẹ láyé ẹ. Bẹ́ẹ̀ ni aláàánú á dìde sí ẹ, wàá rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo táyé sọ pé kò ní ṣeé ṣe yẹn, lọ́sẹ̀ yìí ó bẹ̀rẹ̀ sí ní ṣeé ṣe. Ibi táyé sọ pé ò ní gbà, ó yá, ọ̀nà là fún ẹ níbẹ̀ láti kọjá lọ nínú agbami ayé yẹn. Agbára láti wọ̀ ẹ́ kọjá, ó yá, gba agbára náà. Agbára láti rìn lórí agbami gẹ́gẹ́ bí Pétérù ṣe rìn lórí agbami, ó yá, gba agbára náà. Agbára tí ẹja kì í gbé jẹ, irú agbára ilé tí ọ̀run gbé wọ Jónà tó fi lo ọ̀sán 3 àti òru 3 nínú ẹja, tí ẹja sì lọ pọ̀ sílẹ̀ ní èbúté, agbára yẹn kó wọnú ayé tiẹ̀ náà. Ìjì ayé kan kò ní gbé ọ lọ, ogun ayé ò sì ní borí ẹ. Ó ń padà bọ̀ wá yin Ọlọ́run. Gbà mí gbọ́, láìpẹ́ láì jìnnà, a jọ máa kọrin ọpẹ́ sí Ọlọ́run. Ògo ni fún Jésù lókè ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Olúwa, mo yìn ọ́ o. Olúwa, mo yìn ọ́ o. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o